Koiki Media bring the world closer to your doorstep. Bàbá wa, ẹ kú ọ̀lẹ́ mà, ẹ kú ọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́, olóòtú.
Ẹ jọ̀wọ́, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Emmanuel Ayọ̀délé Ayẹni.
Ẹ kí ni ohun tí ẹ ní láti bá gbogbo ọmọ Yorùbá sọ?
A dúpẹ́ fún àṣeyọrí program tí a ṣe ní ìpínlẹ̀ Èkìtì ní èní. A dẹ̀ ń fi hàn pé kí gbogbo wa ká jọ sowọ́pọ̀ ní ìṣọ̀kan láti make sure pé a bọ́ ní àbọ̀tán. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa tí àwọn Haúsá, àwọn Fúlàní tó ṣe ń pa ọba wa. Tí iná bá dẹ̀ ń jó ti ilé ọ̀sán ìwá, ó yẹ ká mọ̀ nǹkan tí yẹn bẹ́ẹ̀. A ní láti wà ní ìṣọ̀kan láti make sure wípé a bọ́ ní àbọ̀tán. Nǹkan yìí kẹ̀dẹ̀ àjùmọ̀ṣe gbogbo wa ni. Nítorí gbogbo nǹkan tí à ń ṣiṣẹ́ lé lórí yìí fún ilẹ̀ Yorùbá ní pé nítorí tí a bá bọ́, ìgbà yẹn ni gbogbo ọrọ̀ àti ètò tí Ọlọ́run ní fún ìran Yorùbá á lè jẹ́ àṣeyọrí ní fún gbogbo wa. A kò ní lè jẹ́ wípé àwọn Fúlàní àtọ̀húnrìnwá wọ́n wá gba ilẹ̀ wa. Ètò tí Ọlọ́run ní fún ilẹ̀ wa á wá sí ìmúṣẹ ní orúkọ Jésù.
Ẹ ṣé gan ni sà. Ẹ jọ̀ọ́, kí wá ní àmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń gbé tí, nítorí pé a ti rí pé àwọn kan ti gbé ètò yìí kalẹ̀, ó tó dájú pé àwọn yẹn ti múra ogun kalẹ̀, wọ́n ti dìde ogun. Kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn tó kù sà láti lè darapọ̀ mọ́ ìrìnàjò yìí?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, olóòtú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti sọ tẹ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè tí ẹ béèrè. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ nínú ìwé Psalm 133 verse 1 pé ìbá dára kí àwa olùfẹ́ ká wà ní ìṣọ̀kan. That how good and pleasant it is for brethren to dwell together in unity. A ti rí tá a bá dákẹ́ tara wa bá wa dákẹ́ bẹ̀, tá a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan ní àdúrà àti ìfẹ́ kí gbogbo wa ṣiṣẹ́ pọ̀. Bíbélì ní ègbé ni fún ẹni tó dára nígbà tó ní kò dára, ẹni tó ní ó dára nígbà tí kò dára. So a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan, ká sì múra, ká sowọ́pọ̀ mọ́ ìran yìí. Ìran yìí, ìran tí Ọlọ́run ní láti gba ilẹ̀ wa. A ní láti bọ́ lóko ẹrú, a dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ ní ìṣọ̀kan òun ìfẹ́. Ká sowọ́pọ̀ mọ́ àwọn tó ti ní ìran yẹn náà ká lè bọ́ ní àbọ̀tán. Ọlọ́run á sì ṣe bẹ́ẹ̀ fún wa.
Ẹ ṣé gan ni sà. Kí ni ẹ bá wa gba àwọn oníṣẹ̀ṣe, àwọn Mùsùlùmí tó jẹ́ ẹ̀sìn tó kù, ẹ bá wa gbà wọ́n lé àmọ̀ràn náà, nítorí pé gbogbo wa náà ní láti sowọ́ papọ̀ láti ja ìjà yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, olóòtú. Láti ilẹ̀ náà ni wọ́n ti mọ ẹ̀yà Yorùbá ní Nàìjíríà pé a lè rí nínú ẹbí kan kí ẹni tó dàgbà jù nínú ẹbí ọmọ ìyá yẹn kó jẹ́ oníṣẹ̀ṣe ni, kí ẹni tó tẹ̀lé kó jẹ́ Mùsùlùmí, kí ẹni tó kéré jù kó.